Ìlà ìlà yìí aláwo Ṣéwú Jamiu búlálà o, Ànábì Muhammad wọn sọ̀sọ̀kúsọ sí Jésù.
Naam, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ṣéwú tí.
Ẹ̀yin tẹ́ ń tag mi máa fídíò yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìgbà ṣáà mention mi ń bẹ̀ ni. Tábà ní ẹ máa ka tírà, ẹ̀ ní ka tírà. Bẹ́ẹ̀ tẹ̀lé tí máa ń tẹ̀lé wa tipẹ́, ẹ rí i pé n tó jẹ àwa lógún náà ni ẹ̀rí. Ní tẹ̀ tí ka tírà débi tí bàbá ti rí tí wọ́n ń kà yìí. Ẹ bá lọ wọnú tírà kan tí ń jẹ́ Lìgàlìgàlì, Rìwáyà Bàṣọdé, ó lè fọ́ ni o. Afẹ́ mẹ́kọ̀ọ́ ń bẹ̀, yóò fọ́ ni náà, ṣùgbọ́n mi la fẹ́ lò lẹ́nu. Ẹ já gbọ́n tí bàbá ń kọ.
Ìlà ìlà yìí aláwo Ṣéwú Jamiu búlálà o, Ànábì Muhammad wọn sọ̀sọ̀kúsọ sí Jésù Kristi, wọn sọ̀sọ̀kúsọ sí Ṣéwú Tìjàní, wọn sọ̀sọ̀kúsọ sí Ṣéwú Kọ́dírì, wọn sọ̀sọ̀kúsọ sí Ṣéwú Bàrámà, wọn sọ̀sọ̀kúsọ sí Ṣéwú Jamiu, wọn pé bàbá ní wèrè. Àsìkò tèmi mọ̀rí o, bàbá olódodo, èyí tó bá wù yín ní kẹ́ ẹ sọ. Ìlà ìlà yìí aláwo Ṣéwú Jamiu búlálà o, ẹ̀dá ò mọ̀ pálá láṣẹ ní.
Ó débi alálàṣẹ. Bàbá bàbá yìí, irọ́ máa pọ̀ o. Kí ló dé tẹ ń fún wa ní sóbò? Sóbò tútù tẹ pò fún wa yìí tí wàá pọ̀ jù o. Àwa ò ní ìfẹ́ sí irọ́ ńlá. Ìwọ bàbá olódodo àbí kí ló wí? Irọ́ ńlá ni ìwọ ń gbé kalẹ̀ o. Àwa ò ní gbà yẹn lọ́wọ́ olódodo. Ṣólódodo ni wọ́n ní àbí irọ́ la bíà? Ṣódẹ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí yìí. Ẹjọ́ wèrè torí torí tọrùn tọrùn o. Ìsìlámù kọ́ lélẹ́yìí bàbá olódodo. Ẹ lọ jáwọ́ lápọ̀n tí ó yọ nísìnyí. Kó tó wá di wípé ìbínú Allah máa dé bá gbogbo ẹ̀yin tẹ̀sán ẹ̀sìn di kọ́mẹ́díà. Bàbá olódodo a. Mo ti ní òfò ni o, mọ́ ti rẹ́ ni o. Bàbá olódodo, ẹ jọ̀wọ́ ẹ bẹ̀rù Allah. Ẹ bẹ̀rù Allah omi àti àtúbọ̀tán. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ dẹ́ ṣe wá rí. Fìlà yín rèé bí three story building. Tẹ́sùbà lẹ kó kọ́lé àti fọ́tò yìí ó. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ti ń ṣàdúrà tó ń gbà? Ẹ máa kó bàbá bá oní bàbá búlálà. Eléyìí ò sí nínú ẹ̀sìn rárá. Ẹ sọ nínú orin yìí wípé àsìkò yín, àsìkò yìí má rèé olódodo. Wàláhì àsìkò ẹ̀tẹ́ lóde yìí. Àsìkò ẹ̀sìn yìí màmá lóde. Ẹ lè máa ṣe ohun tó wù yín lọ́dọ̀ yín. Ẹ má gbé wọnú ìsìlámù rárá. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ aṣọ ẹ tẹ́lẹ̀wọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú bàbá olódodo nìṣólẹ̀.
Ẹ̀dá ò mọ̀ pálá láṣẹ ní búlálà o.
Àṣà ò náà.
Ó láṣẹ láyé láti sọ ohun tí mo fẹ́. Ó láṣẹ lọ́run láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ẹ̀dá ò mọ̀ pálá láṣẹ ní búlálà o.
Ọkùnrin olódodo fìlà gogoro. Báwo ni bùlálà ṣe jẹ́ aláṣẹ láyé tó dẹ̀ tún jẹ́ aláṣẹ lọ́run à? Níbo lẹ ti rí èyí? Irọ́ ni, kó má sí ní tó jọ bẹ́ẹ̀ olódodo. Ṣólódodo ló pera ẹ àbírọ́ lábí? Allahu subhanahu wa ta'ala. Òun láláṣẹ láyé, láláṣẹ lọ́run. Òun ní ìkápá sánmọ́ wa lọ́wọ́ ẹ̀. Òun ní pàṣẹ ayé ẹ̀dá bó ṣe fẹ́. Òun náà ní kò sẹ́lòmíràn mọ́. Tẹ́yìn bá sọ pé Jamiu láṣẹ láyé àti lọ́run, irọ́ lẹ pa. Ẹ ti sọ bàbá di igbákejì Allah. Kúfùrù lè yí ẹ ṣọ́ra. Kẹ́ ẹ má bàa kó sí ìbínú Allah. Ẹ dẹ̀ wá wòran ẹ̀yin onísúfí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ búlálà. Tọkùnrin yìí ń fi bàbá yín wọ́ lọ́hùn. Kí ni búlálà jẹ́ gan yàtọ̀ sí ẹrú? Ẹrú Allahu subhanahu wa ta'ala. Ẹ lọ jáwọ́ lápọ̀n tí ó yọ ẹ̀yin onísúfí. Ẹ̀yin ọmọ búlálà, ẹmọkùnrin yìí so. Iyì tó ń ṣe yìí ò bá ìsìlámù mu. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe ń wò. Ẹ̀yin tẹ́ lágbo nílé ẹ̀kọ́ àgbo jáde.
Kí bàbá ìgbàgbọ́ lura bóyá ó lè gbọ́. Wallahi, eléyìí ò sí nínú Ìsìlámù, kó má ṣàṣẹ lọ́wọ́ bùlálà rárá. Mo sọ pé yóò fọ́ ni, ẹ má bínú, ẹ jẹ́ àrà ṣe bá wọn. Ìwọ ọkùnrin olódodo yìí, mo pàdé ẹ̀ live kan jọ o, tó ń parọ́ fáwọn èèyàn pé ká máa gbé àdúrà wọn bọ̀. Nígbà tí mo débẹ̀ pé tá ni wọ́n láti mọ ní kán gbàdúrà wa, ó block mi straight àtọmọ tí ń bẹ́ ń jáná sí. So ẹ̀yin yẹn tá ń tag wa, mo ti ní encounter pẹ̀lú ẹ̀. Àwọn guys yóò já mọ́ nǹkan kan, attention ni wọ́n wá. Ẹni tí wọ́n fẹ́ rí jẹ tán fẹ́ ba tiẹ̀ jẹ́ ló ń wá káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù bínú Ọlọ́run. Can you imagine? Wọ́n á fi fújì wọlé, àbí àsìkò tiẹ̀ kọ́ ló dé yìí o. Ẹ̀tẹ́ ló fẹ́ tẹ́ o, ẹ̀tẹ́ gidi. Pàápàá jùlọ búlálà aláṣẹ láyé, aláṣẹ lọ́run, àṣẹ tí bò. Nígbà tó lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó ní innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ọlọ́run ní àṣẹ òun lòun láṣẹ, tóun bá fẹ́ kí nǹkan ṣẹ, òun pàṣẹ ni. Àṣẹ bọ́ wà ní bàbá búlálà ń pa. Gẹ́gẹ́ ni níṣẹ́ yín láti máa fi ìdọ̀tí kan ìsìn tán Nàbí sallallahu alaihi wasallam tó ṣe wàhálà fún àtàwọn sàhábà. Wàá bọ́ ta nísìnyí, àwọn jìjìká dẹ̀ tó máa tẹ̀lé lẹ́yìn náà. Àgbákò mọ̀ dé. Kì í ṣe yẹn nìkan tó já o comedy mi tó ṣe.
Alábùlálà o, àlá àlá.
Ẹ tún gbélé yìí, kúfúrú gidi lọkùnrin fi ń ṣeré. Ẹ̀yin ọmọ búlálà, ṣé wọ́n yin bàbá yín náà lélẹ́yìí àbí?
Àlá àlá o, alájà mi wo, àlá àlá, alábùlálà. Ikú tí ó pa mí ò kó lọ pọ̀ tá àmì. Àlá àlá, alábùlálà.
Ẹ bá wa fọkùn yìí ní fùfú tó le gan pẹ̀lábùlà pẹ̀lẹ́rán ní ńlá. Ẹ bá wa fọkùnrin yìí ní sẹ̀mó tó le gan pẹ̀lábùlà pẹ̀lẹ́rán ní ńlá. Ṣẹ́rẹ́ yìí guys yìí, ẹ bá lè fẹ́ sẹ̀sìn ní comedy wàhálà nígbà fún yín. Can you imagine? Àlá àlá àlábùlálà, a'udhu billah. Búlálà yẹn jẹ́ igbákejì Ọlọ́run. Àbí kí làbúrò máa fi àlá àsopọ̀ tiẹ̀? Àlá àlá àlábùlálà. Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ wo bó ṣe rí. Ṣé sufi náà ó kì í tẹ́ ń pè ní sufi náà lélẹ́ àbí kì í ṣòun? Sọ ẹnìkan dẹ̀ lọ bá ilé yìí kí kò yanjú ọ̀rọ̀ ẹ̀. Wallahi, àwọn wòlíì Ọlọ́run rí báyìí. Àwọn ẹni Ọlọ́run mùsùlùmí gan kì í rí báyìí. Àlá àlá àlábùlálà. Ṣé Islam tá nàbì jìyà fún lélẹ̀ ìsọ̀rí comedy? Ó tí ì rẹ́rìn o, àyè tó ń bọ̀ mbẹ́. Ẹ tún wọlé yìí táyì ṣe pásítọ̀.
Barakatu. Èmi ṣé Abdul Bàbá Olódodo. Mò ń ṣàdúrà fún yín pé mo ṣe ń parí iṣẹ́ ìṣẹ́gun kankan nísìn fẹ́nìkan lọ́wọ́. Mo á sọ fún yín pé gbogbo ẹni tọ́lọ́run bá òkò bẹ́yọ́ bá ní àwọn nǹkan kan bíi ogun kankan pẹ̀lú ẹ̀ pé Ọlọ́run láṣẹ ìṣẹ́gun tá a sì parí, Ọlọ́run gbogbo ogun kálukú yín, Ọlọ́run bá wa ṣe láṣẹ wọlé Ọlọ́run. Ọlọ́run Iṣẹ́ ìṣẹ́gun ní iṣẹ́.
Can you imagine? How did you get here? Ẹni gan tẹ̀yìn wò yìí gan, ogun ojúkú pẹ̀lú ogun Liberia, ogun Iraki, Amẹ́ríkà pẹ̀lú Pakistan, gbogbo ẹ̀ lápapọ̀ ó sodò sára wọn. Ẹ lọ ṣẹ́gun, ẹ ṣẹ́gun tí ń ná àdánwò. What are you turning Islam to? Torí kò yé mi, ẹ̀wọ̀n tó tò síwájú. Ẹ àgbàdo tán kándù síbẹ̀, tó bá fẹ́ jẹ́sẹ̀ lẹ́ lọ jẹ́sẹ̀ lẹ́. Àwọn fi rubbish dá Islam lára yẹn, ẹ mọ̀ ṣẹ̀sìn ni. Ẹ tó òun ṣẹ̀bẹ́ nìkan ṣiṣẹ́ ìṣẹ́gun tán, ìṣẹ́gun ayé tiẹ̀ kò ti ṣe pẹ̀lú bó ṣe rí. Ṣé àwọn èèyàn yìí tẹ̀ ń tẹ̀ka àwọn guys ẹ fílẹ̀ nígbà tẹ́bí bá pa yóò bọ́ tàbí tó wà yẹn. Wọ́n fa tẹ̀súbà, ó lóun kó àgbàdo síwájú, kó gbogbo ẹ̀ wọ́n tọ́ kándù. Níbo lẹ ti rélé? Níta ń bí yín léèrè nìyẹn. Ẹ má sọ Islam wà di comedy now. This is rubbish. N bá wọn ṣiṣẹ́ ìṣẹ́gun táwọn ẹ̀ ń ṣẹ́ ogun ayé tiẹ̀ gan ó ti ṣe. Àwọn àfọwọ́ni fákìdù ṣe ìlà yọ̀ǹtì, ẹni tí ò ní nǹkan kò lè fún ni. Ẹni tó bá dáṣọ fún ni tọrùn ẹ̀ láwọn ò. Ìwọ kó wàá gbéra nínú ilé tiẹ̀ mansion pẹ̀lú mọ́tò tó ráyé gbé tó jọyàn gidi, wàá lọ bárú ilé ìpé kó wọn bẹ ṣẹ́gun. Ogun olówó àláyé ẹ̀ ṣé lè gán rogun tiẹ̀ ṣẹ́ wò náà. Islam kọ́ lélẹ̀ o, wàláhi làáfíì bó dẹ̀ ṣe jẹ́ nìyẹn. Tó bá dẹ̀ wọ́n pé wà ní Islam, ìwọ kàn wọ́n jẹ́ kí proud warrior, ìwọ wá bọ́ tako ṣe debate lórí ẹ̀, ẹ̀ dẹ̀ tún ṣe mubahala pẹ̀lú ẹ̀. Ẹ̀ tún wo kándù ní kó jáde yìí láì ṣe pásítọ̀ Ajídára. Ẹ wọlé yìí náà, fídíò ẹ̀ pọ̀, màá kàn àdírẹ́sì díẹ̀ ń bẹ̀ ni.
Ẹ̀mí ṣé Abdul Bàbá Olódodo sẹ́rí kánú tẹ wo kándù agbára ni tí gbàgbára kò lọ́wọ́ alágbára tó bá yẹ kó bá lo agbára burúkú lé ẹ̀lú.
Bàbá Ajídára.
Kándu àánú blue tẹ wo ìkándu àánú ọlọ́kọ̀ jẹ́ kí kálukú kó
Kándù Chelsea nìyẹn. Blue yẹn lèmi náà dẹ̀ wá wọ̀ yìí o. Ìyá.
Ó ṣẹ́ gbogbo ayé kálukú kọ́nà jẹ́ kó ṣẹ́. Èyí ni candle green.
Àtàsà.
Jẹ́ pé a máa fi ń bẹ Ọlọ́run.
Candle Super Eagles ni ẹ. Ok.
Àtijọ́ àti màá fi rọrùn fún yàn. Èyí ni candle black, arọ́bì, àkàbíkọ́là tí candle eléyìí ni.
Jóná àkàbí káúlà kábíkú àdánwò. Wàláhì, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín tí wọ́n á fẹ́ fi Islam tiẹ̀, wọ́n fẹ́ fi máa tàfàrà, wọ́n máa take eléyìí, wọ́n á take it seriously. Candle ló ń kó jáde, ó ṣe kàn wá ní Islam, ó ṣe kàn wá. Ìwọ́n tó bá fẹ́ ládùúgbò kan wà, candle látàn sí wàá fún wa lẹ́rìí. Ó kì í sìn wọ́n múná lọ o, àwa lọ ra candle, àfẹ́ tàn, àwa tàn candle yẹn tàn ṣàdúrà, àgbà yìí pé candle yẹn ní nǹkan kan ṣe pẹ̀lú àdúrà wa, kò dẹ̀ sínú májẹ̀mú ẹ̀, ọ̀tọ̀ nìyẹn. Wọ́n kó candle jáde, kókó sọ pé jídára nìyẹn tí pásítọ̀ ká mọ̀. Ẹ lè máa fi Islam ṣe rubbish yẹn. Ẹ̀yin oníṣífù tẹ̀dẹ̀ mọ́ dákẹ́ lórí ìbàjẹ́ yẹn, Ọlọ́run bí gbogbo yín léèrè. Wallahi, Islam tá ànábì mú akọ yàrá mọ́ fọ́ victim wọ́n pọ̀ bẹ́ẹ̀. Gbogbo orí burúkú jíjí jálàbí máa bí fún wọn náà nìyẹn. Jálàbí à ń ṣe súfì pẹ̀lú àìmọ̀ kan tí gbogbo wọn ṣe káàkiri náà. Sọkọlọ́ kó mọ́ da wa láàmú. Èké lójú ó tì, ẹ̀ẹ́dẹ̀ lè dọ̀tí Islam, ẹ̀yin lẹ́yà mọ́ dọ̀tí. Olódodo kò gbá wọlé lọ, máa bẹ́sìn jẹ́, máa bẹ́sìn yìí jẹ́. Sálámù alaykum.